We're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán apẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wá lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bugbá yín jẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á dẹ̀dẹ̀ ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ náwó. Kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media, ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́, àtúnpèrègèdè.
Àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kàngi oko lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kẹta.
Koiki Media, àwọn ní bàbá.
A dúró tán, a tún pèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media.
Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Ẹ káàbọ̀ sí orí ètò tí àṣálẹ́ yìí ní ọjọ́ 5 nínú oṣù kẹfà ọdún ya 2025. A kí gbogbo ẹ̀yin èèyàn wa pé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ bá wa share, ẹ jọ̀ọ́. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú ọjọ́ méje, ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣé àlàáfíà ni ilé ẹnì kọ̀ọ̀kan wa wà o? Mo mọ̀ pé àlàáfíà ni a máa wà. Mo kí yín sà, mo kí yín mà. Ẹ káàbọ̀ sí orí ètò tí alẹ́. Ẹ̀bẹ̀ tí màá bẹ̀ ẹ̀yin olólùfẹ́ wa ni pé ẹ má jẹ́ kó sún wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ká tó wọnú agbami ètò, ẹ jẹ́ kí n kí olúkálùkù bá ṣe yẹ kí ṣe kí yín. Mo kí tí a bá wọlé olórí ilé láàkọ́kọ́ kí mo kí ọ̀gá mi pàtàkì Mr. Ọláyọmí Kóìkí, ọ̀gá ẹ káalẹ́ sà. Ta ni Ọláyọmí Kóìkí jẹ́? Kí báwo náà tẹ̀ ṣe jẹ́? Wọ́n jẹ́ ìkan ẹnìkan pàtàkì nínú ajìjàǹgbara fún ilẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ ẹni tí à ń sọ, tó jẹ́ pé tó gbé iṣẹ́ ìdání tán pátápátá, tó jẹ́ pé ẹni táwa gbà fún ni. Láftà Ọlọ́run, èmi gbà fún Ìgbòho Òòṣà, mo dẹ̀ gbà fún Mr. Ọláyọmí Kóìkí, nítorí pé ọkùnrin, wọ́n ní ẹni, àgbàlagbà ní ọkùnrin tí ń sun rárá fọkùnrin iṣẹ́, ẹni kí ló ń ṣe, ẹni àkànṣe ló ń ṣe. Mo kí yín sà ọ̀gá, ẹ ní jábọ̀ o, ẹ ní ṣílẹ̀tẹ̀. Ọwọ́ ọ̀tá ò ní bá yín o. Mo gbà ládùrá pé lágbára àṣẹ Èdùà, àtẹ̀yìn àti bàbá Bánjí Akíntóyè àti Ìgbòho Òòṣà, ẹ máa kó wa délẹ̀ lérí o. Mo wá tara bẹ́ẹ̀, mo kí bàbá Professor Banji Akíntóyè. Bàbá ẹ káalẹ́ sà o. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú kó lè dá. Nígbàkigbà tí a bá ti gbóhùn bàbá, ẹ rí i pé akin, akin ni bàbá wà. Ọkàn akin tó wà lé ara bàbá gan-an ó ju tàwa yín lọ, nítorí pé bàbá ń sọ wípé àníṣe, àní ìlú wa, ilẹ̀ wa, a gbọ́dọ̀ claim ẹ̀ padà lọ́wọ́ àwọn terrorists tí wọ́n ti gba ilẹ̀ wa, a gbọ́dọ̀ gbà padà. Ẹni tó bá wà meeting tí a ṣe ní alẹ́ àná, ẹ máa mọ̀ pé akọni ni bàbá yìí. Ah, no, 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 no. Mo gbé fún bàbá tán. Bàbá ẹ káalẹ́ sà o, ẹ ní ṣílẹ̀tẹ̀ o. Mo gbà ládùrá pé ẹ ní fojú sunkún àwọn ọmọ yín lágbára àṣẹ Èdùà. Ẹ̀mí tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ló máa kó wa délẹ̀ lérí lágbára àṣẹ Èdùà. Ẹ máa kó wa délẹ̀ lérí o, àní wá yín tì. Àní wá yín tì o. Mo wá tara bẹ́ẹ̀, mo kí olórí ogun bámbàm, Ìgbòho Òòṣà, owó bàbá Dámì. Mo kí yín sà, májàsọ́lá wọn, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìgbáradì, ẹ kú ìgbáradì. Ẹ̀bẹ̀ tí màá bẹ àwa ọmọ Yorùbá ni pé ẹ já gbárùkù ti Ìgbòho Òòṣà, ẹ má jẹ́ kó sún wa. Kò ń ṣe a lè fi ọjọ́ kan bọ́ ọmọ tó rù yó. Gbogbo wa la mọ̀, àfi tá a bá kàn ń tanra wa. Odidi orílẹ̀-èdè ní ibi tí a fẹ́ gbà yìí, kò ń ṣe local government kan. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká listen sí nǹkan tí àwọn ọ̀tá bá ń sọ. Nítorí pé ọjọ́ tí a bá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ọjọ́ náà kọ́ ni a máa débi tá à ń lọ. Ó máa ná wa ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò tí a máa rìn.
Ó máa ń ná wa ní ọ̀pọ̀lọpọ̀ ìrìn, àwọn ìrìn àjò. Nínú ẹ̀ ni a ti máa rí a lọ gbé Ifá janlẹ̀. Kí ni Ifá sọ? Kí ni ohun tí àwọn Kìrìsìtẹ́nì, kí ni ohun táwọn náà rí nínú àdúrà tí wọ́n ń gbà? Nítorí pé ẹnì kọ̀ọ̀kan wa, ó ní bọ́lọ́run ṣe ń fara wọn ẹnì kọ̀ọ̀kan wa. Àfẹni tí ò bá dictate ara ẹ̀. Nínú àwọn Muslim náà, kí ni ohun tí àdúrà tẹ́ ń ṣe, kí ni ohun tó ń sọ? Orílẹ̀-èdè òkè ń ṣe nǹkan tí a kò máa kù gìrì. And nínú àwọn àṣìṣe kọ̀ọ̀kan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, tó ti mú kí àwọn àgbààgbà wa tí wọ́n ti kọ́gbọ́n wípé ohun báyìí, ohun báyìí, ohun báyìí, ó yẹ ká ṣe bílé, ó yẹ ká ṣe bílé, bílé kọ́ ló yẹ ká ṣe ṣe. Àwọn bàbá yẹn ń gbé àwọn ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ. Kò kàn ń ṣe pé àá tún jáde tán táwa di pé kò ní mú yes, kọ́lọ́run má jẹ́ kó rí bẹ́ẹ̀. Àníṣe, àní ilé ta fẹ́ fi jáde ṣẹ́, òun ló máa jẹ́ ìfòpin sí orílẹ̀-èdè Nàìjíríà. So mo wá bẹ̀ wá, mo rọ̀ wá, no going back ní ìrìn àjò tá a gbé dání yìí. Ohun kankan tó máa ń mú kínú mi dùn sí Ìgbòho Òòṣà. Nígbà kan tí wọ́n ń sọ wípé ṣe ni Ìgbòho ti lọ gbowó lọ́wọ́ olóṣèlú, ó ti ṣe kinní kan, ó ti ta àwọn ọmọ Yorùbá. Kí ni Ìgbòho dẹ̀ ṣe? Ìgbòho jáde síta. Ìgbòho ó tún fi àwọn ọmọ ẹ̀, ó tún fi búra wípé tóun bá gbowó lọ́wọ́ olóṣèlú kankan. So mi ò rò bóyá ó ní nǹkan kan ta tó ń wá tó tún jù bẹ́ẹ̀ lọ. Ṣèbí ọ̀pọ̀lọpọ̀ la jọ wà nínú ìrìnàjò tí wọ́n tiẹ̀ ní kán búra tí wọ́n ò lè búra. Ohun tó lè ta tí Ìgbòho gan ò yọra ẹ̀ sẹ́yìn nínú ìbúra, ó yẹ ká ti mọ̀ wípé akọni ni bàbá yẹn tó dúró tán. Ẹ bá mi share ètò, ẹ jọ̀ọ́, ẹ bá ń gbọ́ lé share button. Ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ní fi gbọ́mọ sí o, lágbára àṣẹ Èdùà. Lágbára àṣẹ Èdùà, ẹ ní fi gbọ́mọ sí o. Àwa la máa wá, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà la sì máa máa bá. Ẹ má jẹ́ kó sún wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Iṣẹ́ ò dáwọ́ dúró, iṣẹ́ ń lọ. Wọ́n lè ní a fẹ́ jáde lóṣù báyìí, kó má padà tún bọ́ sí i. Ìyẹn ò mean pé Yorùbá Nation ti tán nìyẹn. No. Ìlú tí a wà yìí, ìlú tó ti dájú ni wípé ìlú yìí máa pín. Ó dẹ̀ ti ní time àti àsìkò. Ọjọ́ la àti mọ̀. Ọjọ́ ni a àti mọ̀. Nítorí pé kò sí ẹni tán bá ẹni, ọwọ́ ẹni tí wọ́n ti máa béèrè nípa ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà tí ò ní mọ ibi tó ń lọ. Àfi àwọn tó bá ṣe ń jẹ dídì ìbàjẹ́. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká wo tọ̀wọ́n yẹn. Ẹ já focus. Ẹ já focus. Ibi tá à ń lọ ní kẹ́ jẹ́ ká gbájúmọ́. Gbogbo pé bóyá à ń bára wa jà, à ń bára wa ṣe kinní kan, ẹ má jẹ́ kí ìmọ̀ àwọn people yìí kó máa ṣẹ mọ́ wa lára. Ẹ má jẹ́ kí kíni, kí ìmọ̀ àwọn ará ibí kó ṣẹ mọ́ wa lára. Èmi máa ń sọ, màá dẹ̀ tún máa tún sọ. Ìgbòho Òòṣà, Ọlọ́run ni mo gbà fún o, ṣùgbọ́n mo tún gbà fún bàbá yẹn. Nítorí pé A jọ sùn, a jọ jí. Bẹ́ẹ̀ ni àwa dẹ̀ mọ ètò tí bàbá dẹ̀ ṣe during that time tá fi wà n'Ìbàdàn, tèmi fi ní belief nínú bàbá yẹn pé eléyìí o, ó gbóǹtọ́ dání, ó gbé dání tán ni. Bẹ́ẹ̀ ni Ìgbòho Òòṣà dẹ̀ ti fọkàn wa balẹ̀. Ó ní òun, ó ní òun tí tóun bá kó ọmọ Yorùbá délẹ̀ lérí yẹn sẹ́ẹ̀ kóun tó padà lẹ́yìn Nàìjíríà. Kí ló wá ń bà wá lẹ́rù? Àwọn ìgbésẹ̀ wà tá a gbọ́dọ̀ gbé gẹ́gẹ́ bá a ṣe sọ. Àwọn àgbààgbà tó dẹ̀ wà lídìí ohun tá à ń sọ yìí, tí wọ́n bá ní àsìkò ò tí tó, ó túmọ̀ sí pé ó ná àwọn nǹkan kan tó yẹ kán ṣe ṣe tí wọn ò tí ì ṣe, tàbí kí Ifá ní ọjọ́ tí wọ́n mú yẹn, kí Ifá wá ní kò ń ṣọjọ́ náà ló yẹ kán mú, àbí oṣù. Ká padà sí orí bàbá wa Ọláyọmí Kóìkí. Now, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti ń lọ, ṣùgbọ́n nǹkan kan tí màá kọ́ fẹnu bà ń bẹ̀. Ọ̀gá òun wá ká fẹnu bà nǹkan bẹ́ẹ̀ yẹn o, ṣùgbọ́n ohun tí màá wá kẹ́ understanding kan tí màá wá kẹ́ mọ̀ ni wípé Ìgbòho Òòṣà, sorry, Mr. Ọláyọmí Kóìkí, àwọn kọ́ ni ó fẹ́ announce date, because mo rí pé many people ti ń pè wá, wọ́n ti ń para ẹ ṣèbá ọ̀gá sọ pé order from above ni ọ̀gá wa ń tẹ̀lé. Nígbà tí wọ́n ti sọ pé May ni, tí ọ̀rọ̀ rẹ̀ tún padà yí padà, ṣé Ọláyọmí Kóìkí la wá sọ wípé ká jáde ni? Nígbà tó jẹ́ pé ọ̀gá náà sì tún ní àwọn ọ̀gá ọ̀gá, ọ̀gá ọ̀gá tún wà, ó nẹ́ni náà nínú ìrìnàjò yìí tí àwọn náà tún gbà fún, tó ń jẹ́ aṣíwájú nínú ìrìnàjò yìí. Bàbá Akíntóyè, bàbá Professor Akíntóyè, wọ́n dẹ̀ ti sọ, wọ́n ní bí olè lóru ni. Wọ́n ní kò sẹ́ni kankan tó máa mọ ọjọ́ náà. Kí ló wá dé tó wá jẹ́ pé orí Kóìkí, orí Kóìkí ni gbogbo wa ti ń padà wá ń yí lé pé ẹ Kóìkí ni ò jẹ́ kán jáde? Kò ń ṣe Kóìkí ni ò jẹ́ kán jáde. Ẹ jẹ́ ká jẹ́ kí ọ̀rọ̀ kó yé ara wa. Ọ̀gá fún ara wọn, àwọn gan fún ara wọn, wọ́n ti wà around throughout that last month yẹn, tí wọ́n ti believe pé that last month yẹn ló máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tí order ò tí ì wá, kí ni ọ̀gá máa ṣe? Kí ni ẹ expect pé kọ̀gá ṣe? Ẹ jẹ́ ká gbọ́ra wa yé. Kò síbi tí kò ti sí gbọ́n mi sí omi ò tó. Ṣùgbọ́n gbọ́n mi sí omi ò tó, ẹ jẹ́ ká máa fi wisdom, ẹ jẹ́ ká máa fi ṣe. Ẹ jẹ́ á máa fi wisdom, ẹ jẹ́ á máa fi ṣe. Ohun tí ò tó nǹkan kan, ẹ má jẹ́ ká kọ̀ máa tún máa fà á kó máa fa ìrìn àjò sẹ́yìn. Nítorí pé Fúlàní wọ́n ń múra day by day ni wọ́n ń dira ogun. Tó bá wá jẹ́ pé ìjà làwa sì dúró táwa sì ń bára wa jà. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já focus, ẹ já ṣe kí ni, ẹ já focus. Ibi tá à ń lọ ní kẹ́ jẹ́ ká gbájúmọ́. Mo dẹ̀ gbàládùra yìí pé àwọn alálẹ̀ á gbalẹ̀ wá fún wa.
Agbára àṣẹ Èdùà, a lè dá ṣe é. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ ké pe àwọn alálẹ̀. A lè dá ṣe é. Àwọn tá à ń bá fà yìí, àwọn náà wọn ò dúró tọ̀sán tòru lọ́nà, wọn náà ń sá kiri. Ṣùgbọ́n mo gbà ládùrá pé ìmọ̀ ọ̀tá ò ní jọ lórí Yorùbá. Òfo lórí òfo, asán lórí asán, ọ̀tá máa máa mófo ní lórí ayé Yorùbá. Lágbára àṣẹ Èdùà. Ọ̀tá máa ṣe kíni? Ọ̀tá máa máa mófo ni. Ọ̀tá á máa ṣe kíni? Ọ̀tá máa máa mófo ni. Nítorí pé ìlú wa ni ibi tí a wà yìí, ibi tí Elédùà dá wa sí nìyí, tí a mọ̀ sí orísun tiwa. A lọ sí ìlú onílùú ká lọ ní a lọ ń claim ìlú onílùú. Kí ló wá dé tí àwọn ará ibí tó wá jẹ́ pé ìlú tiwa ni wọ́n ń focus, tí wọ́n sọ wípé wọ́n fẹ́ gbà? Mo bẹ̀ wá, mo rọ̀ wá o. Ẹ já focus. Ẹ já mọ nǹkan tá à ń ṣe.
Mo kí wa wípé a kú dédé àkókò yìí. Gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá tẹ́ wà lórí ìkànnì. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa, Professor Banji Akíntóyè.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ̀n mi. Ìfẹ́ lódùn àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá. Mo bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá professor wa, Professor Banji Akintoye, bàbá àgbà himself. Mo kí Chief Sunday Igboho. Mo dẹ̀ lo orúkọ àwọn méjèèjì láti fi kí gbogbo ẹ̀yin àgbààgbà àtọmọ kéékèèké àti àwọn tí a jọ jẹ́ ọ̀rọ̀ tẹ́ wà ní movement yìí, tí gbogbo wa ń jà bí a ṣe máa kí ìran wa kí ó ṣe máa kó kúrò ní oko ẹrú. Now, the reason tí mo ṣe wálé ni mo ní ká tún encourage ara díẹ̀ sí ni ká dẹ̀ tún ra agbára débẹ̀ díẹ̀. I don't want you to, you know, I don't want your spirit to be dampened. I don't want you to be discouraged. I want you to know that nǹkan tá à ń ṣe yìí, nǹkan ńlá ni o. Ó tóbi ju bẹ́ẹ̀ ṣe rò lọ o. Àwọn olórí wa, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀sán tòru, tàárọ̀ talẹ́. Wọ́n ń ṣiṣẹ́ so that kí casualties kó lè wà minimize, ká dẹ̀ kó dẹ̀ lè jẹ́ wípé ó máa rọrùn fún gbogbo wa. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé nǹkan tá a fẹ́ gbà kó ń ṣe nǹkan kékeré o. Mo dẹ̀ fẹ́ kó yin ara ẹ̀, mo fẹ́ kó yin ara ẹ̀ nítorí wípé Ọlọ́run ká ẹyẹ fún àwọn tí ó wà tó máa support movement yìí. Ó kọjá bẹ́ẹ̀ ṣe ro. You know, we have been in slavery camp for more than 200 years. Ẹ ṣẹ̀dẹ̀ rí àwọn tí ó jẹ́ olórí wa tó dàgbà jù wá lọ, tí ó yẹ kó ja ìjà yìí sódà ká má bára wa nínú gbogbo wàhálà yìí. Àwọn ò jà. Mi dẹ̀ ní bá wọn wí púpọ̀ nítorí wípé slavery mentality ó lágbára gan. Nígbà tí màmá mi kan tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, inú mi dùn pé so ẹ̀yin náà já sí i pé inú oko ẹrú la wà, torí tí àwa kan nìkan bá ń sọ, kó má dàbí pé ẹni tiẹ̀ ti máa ń sọ̀rọ̀ jù. Kí ló tiẹ̀ mí gan? Ah, brother mi, sister mi, inú oko ẹrú la wà. Mo dẹ̀ fẹ́ kó ń ro bí àwọn ẹrú, how slaves, how they reason, how they think, because a slave will always find a way to please his masters. Ah, slavery lágbára gan. Àní kíní yẹn ti wọ mental, ó ti wọ mental psyche àwọn èèyàn wa. Ó dẹ̀ ní agbára gan. Ìjà yẹn pọ̀ gan. Ṣe mọ̀ wípé mo sọ pé ìjà yìí, ọ̀nà méjì la fi ń jà. À ń jà technically, a dẹ̀ ń jà tactically. Ṣé rí àbá ti jà tactically, tó bá jẹ́ pé àwọn èèyàn wa, tó bá jẹ́ pé àgbọ́yé, tó bá jẹ́ pé ó yé wọn ni, tó bá jẹ́ pé àwọn àgbààgbà wa, tó bá jẹ́ pé wọ́n support wa ni, tó bá jẹ́ pé wọ́n understand nǹkan tá à ń sọ ni, àbá ti jà tactically, because àbá kàn jà technically nìkan ni. Àṣebí Fúlàní ni, Fúlàní wẹ̀ gan. Ẹ gbàgbé ẹ, Fúlàní wẹ̀ gan. Fúlàní ò ń ṣe problem wa o. Má gọ̀, má gọ̀ rárá. Fúlàní ò ń ṣe problem. Wọ́n wẹ́, wọ́n wẹ́. We never ready ni. Fúlàní wẹ́, máa gbẹgbẹ, wọ́n wẹ́ sẹ́ẹ̀. Igbo ń ṣe problem wa o. Adébí sì rántí dáadáa ní 94 nígbà tá à ń ṣe June 12 riot, àbọ̀mọ Ibo jà o. Tinubu àtàwọn ẹmẹ̀wà ò tiẹ̀ tí kó gbogbo ọ̀rọ̀ Ibo ní kinní kan, Ibo want to take kinní kan, Ibo wọn tí kó gbogbo rán dandan, wọn tí kó dé àti ẹ̀rí Ibo àṣẹ ní mí àbọ̀tà abẹni tí ń gbà yẹn. Àbá Ibo jà ń gbà yẹn. Ọmọ fúnra Igbo, fúnra wọn, fúnra Igbo náà ń kó gbogbo ẹrù wọn yẹn, wọ́n yà ń padà sílùú wọn. Ah, Wọ́n kàn fojú sọ ni pé ọmọ bí nǹkan ṣe ń lọ. So kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn èèyàn wa ń ṣe ọ̀lẹ, à ń ṣọ̀lẹ bẹ́ẹ̀ yẹn, àdìdìrín tó yẹn, tí ò bá ń ṣe wípé àwọn èèyàn náà tá a kó sí inú ìjọba ń sìn, tí wọ́n ti wá kó àwọn èèyàn wa, tó ti wá kó wọn ní ẹrú. So nǹkan tó fà á nìyẹn. Nǹkan tá ń jà sí, nǹkan tó lágbára ni o. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀, ṣe rí àwọn tí wọ́n jẹ́ bí intellectuals wa, àwọn tán ti dàgbà, tán jẹ́ professors wa, tán jẹ́ bí doctors wa, ìmí inú wọn tó tiẹ̀ nírun funfun lórí ìta wò pé, ah, àwọn eléyìí ti kàwé, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà yẹn wọ́n ti kàwé gan, tó jẹ́ pé wá yẹ kí òye yé wọn nǹkan tó ń pè ní slavery. In fact, mi inú wọn àgbà lọ́ọ̀yà ni, tó yẹ kí nǹkan tó ń pè ní slavery yé wọn, kò yé wọn o, kò yé ọ̀pọ̀lọpọ̀ wọn, nítorí wípé, ah, slavery ní agbára gan. Ọmọ àní ọ̀pọ̀lọpọ̀ wọn sẹ́ẹ̀ tó yẹ kó jẹ́ pé wọ́n wá bí ìlú wa ṣe máa dàgbàsókè, tó yẹ ká wà into production, ká máa manufacture nǹkan, kó máa ṣe yẹn ló máa bá wọn. Òyìnbó náà ni bọ́n ṣe máa máa sọ òyìnbó. Tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ wọn nínú TV, wọ́n á máa sọ òyìnbó ní kàǹgbàkàǹgbà. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn bàbá bàbá wa ń gbà yẹn kò yóò yá wọn náà, táwọn bá sá ti rẹ́ni tó ń sọ òyìnbó wọn ni, ah, ẹ rí kíní ni, ah, bó ṣe ń sòyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ wa, ìfà wọ́n ti ẹ̀ send wa lọ sí school for wrong reason. Wọ́n á ní kó lè gbóyìnbó, àfi bíi pé èdè òyìnbó yẹn ló máa manufacture nǹkan. Ẹ rí, the world was moving at an alarming rate as far back as 17th century. Ẹ náà ti ń ṣe steam engine, náà ti ń develop textile machine and so on like that, iron production. As far back as 18th century, electricity táwọn ò ní, náà ti ń ṣe electricity, náà ti ń ṣe automobile, náà ti ń ṣe so many other things, náà ti ń ṣe telephone, so many innovations. Àwọn ò máa ṣe nǹkan kan. Kí làwọn tí táwọn òbí wa tán rán lọ kàwé ńgbà yẹn ṣe? Èèbó ni, àfi kan sáà ti sòyìnbó. As far back as 19th century, things have become digital. Wọ́n ti introduce computer, internet, automation, automation of things. Àwọn ò máa ṣe nǹkan kan. Robotics ti wà látìgbà yẹn. Àwọn ò máa ṣe nǹkan kan. Àfẹ́bóì ordinary toothpick a máa lè ṣe nílùú wa. As far back as 20th century, even up till present, la máa ti ní internet of things, artificial intelligence, big data, blockchains, AI and so many things like that. Àwọn ò máa ṣe nǹkan kan. As at now, at 2025, 2025, a sì ń bá Fúlàní ẹ kán má dẹran, wọ́n ń dẹran, wọ́n ń dẹran lójú títì, wọ́n ń dẹran nínú igbó. Ẹ àwọn tó jẹ́ wípé ìran wọn inú igbó ló ń gbé, àwa ń bá wọn du space. Àwa tó jẹ́ wípé ọmọ aládé, inú ìlú la ń gbé. So nǹkan tá ń jà sí, ó ní agbára ju bẹ́ẹ̀ ṣe rò lọ o. Ó lágbára o. So tó òye bá yé ẹ, tí wọn náà bá wà nínú movement yìí, ẹ mo fẹ́ kó yinra ẹ, because you are fighting a just fight, you are fighting a great fight. Nǹkan tó lágbára ni o. Gbogbo àwọn professor márùn o, òye òye wọn o. Ìwọ mọ nǹkan tí ìwé mímọ́ wí ni ń Jóòbù ní 32 verse 9. Ẹ má bínú o, ẹ̀yin onífá, mi tí ì mọ odùfá ni o, mo dẹ̀ fẹ́ study ẹ̀. Ẹ̀yin mùsùlùmí, mi ì mọ Quran ni o, mi ì kárí, mi ì understand ẹ̀ ni o. Báyà ń bá mú nǹkan kan láti ibẹ̀ náà. Ó ní, "Great men are not always wise, neither do the aged understand judgments." Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá ń rò yìí, ẹ ó yẹ kán jà fún kínní kínní kan. Ṣé o torí ìwọ tó bá sì wà bẹ́ẹ̀, tó sì ń retí pé ẹ a sì nídìí support àwọn àgbà wa kan, àwọn ọba kan ní láti dìde, a nídìí àwọn intellectual wa nínú movement, máa tàn rẹ o. Òye òye wọn o, òye òye wọn o. Do you know, as at now, some people are still even fighting for one Nigeria? Tó bá ti rí wọn, tó bá ti ní one Nigeria, one Nigeria, irọ́ ni o, olè ni wọ́n o. If you see anybody, it doesn't mean if it's your pastor or your imam or your afa or your bishop or your politician or whatever. Tán bá ti ń sọ one Nigeria, kó o ti mọ̀ pé they are either criminal or criminal intent or a fool or a gullible person. Màá kúkú ṣàlàyé ẹ̀ fún yín. Who is a criminal? Ṣé rí gbogbo àwọn politician yín tán ń pariwo one Nigeria, tán ń jà fún one Nigeria, criminal ni wọ́n o. Gbogbo wọn mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ one Nigeria. Irọ́ ló wà nù one Nigeria o. Ah, ṣé one Nigeria tó jẹ́ pé gold Zamfara fún Zamfara ni, bọ̀ oil Niger Delta fún gbogbo Nàìjíríà ni? Ṣé one Nigeria tó jẹ́ pé ní North, àwọn èèyàn sọ pé àwọn ń ṣe sharia, ṣùgbọ́n Owó tó ń jáde láti inú ọtí, wọ́n ń fọ́ ọtí bẹ́ẹ̀ bọ́. Owó tó ń jáde láti inú ọtí, àwọn ń gbà ẹ́, wọ́n lè gba tax látòrí ọtí. One Nàìjíríà, ṣé One Nàìjíríà tó jẹ́ pé oil block tó yẹ kí gbogbo ìlú kí wọ́n fi máa tún ìlú ṣe, àwọn nǹkan pín mọ́ra wọn lọ́wọ́. One Nàìjíríà, máa tàn rẹ o. Tó bá ti réyàn tó bá ti sọ One Nàìjíríà, One Nàìjíríà, kò ti mọ̀ pé that person is a criminal. Another set of people that are fighting for one Nigeria are people that have criminal intent. Presently, àwọn yẹn ò sí gọ́ọ̀mẹ̀ntì o, but wọ́n ti promise wọn pé, "Don't worry, by 2027, ìwọ ló máa jẹ chairman kínní kan." Ah, òun náà máa jà fún One Nigeria. Ó mọ̀ pé ẹ bó o tiẹ̀ rí ṣe ń sìn, ah, òun náà gbọ́dọ̀ jẹ́ ń bẹ́ẹ̀. Ah, ó gbọ́dọ̀ jẹ́ ń bẹ́ẹ̀. Criminal intent, irú wọn ló máa ń fight for one Nigeria. Irú wọn ẹni máa ń láwọn wà lọ́pọ̀síṣà àwọn Peter Obi and things tí wọ́n á ti wò pé báwọn wọlé sí, àwọn náà ṣe máa wọlé, aláwọn náà gbọ́dọ̀ jẹ́ tí wọ́n ní wọn ní nǹkan kan fún yín o. Nǹkan tí Kọ́lá máa jẹ nìkọ́lá ń wá káàkiri o. Then we have foolish people. Tó o bá rí foolish people, má wo o. Akàn who are kí jẹ́jẹ́ kọ́kọ́ jẹ́jẹ́ kọ́kọ́ jẹ́jẹ́ kọ́kọ́ jẹ́jẹ́ kọ́kọ́ gbé ẹ débẹ̀ náà. Who are fools? Because tá a bá tiẹ̀ understand tá a bá ṣe explanation wípé okay o, ta ni foolish people yẹn, o lè má yé wa o. Foolish people are people that has abandoned knowledge. Àwọn people yìí, they don't want to see reason. Those people, they like deceiving, they like deceiving themselves. Ẹ máa rí wọn lórí TV yín, ṣóyè yín. Àwọn people yìí, ẹ máa rí wọn lórí TV yín, wọ́n máa analyse this government, kìnnìkan kìnnìkan at the time of Yar'Adua, this government. Irọ́ ni o, because I wonder how somebody will not understand that Nigeria itself is the problem. Wọ́n mọ̀ o wípé, because I don't understand how somebody can still be telling you in 2025 that ìjọba kan ní problem, nígbà tó dẹ̀ jẹ́ pé láti 1960, gbogbo ìjọba tá ń rí, kò sí eléyìí tó gbádùn nù wọn. These people are foolish people. Má wò pé wọ́n ní PhD níwájú orúkọ wọn o, òye òye wọn o, òpònú ni wọn o. Má tanra ẹ, má gọra ẹ o. Àní máa nǹkan tiẹ̀ tún dìde sẹ́ẹ̀ tó lọ sórí TV, ó ní ẹ regional ni, we need region, we need to get region. Mo kàn ń wò ní pé, ah, ẹni tá à ń sọ ẹ́ dẹ̀ ní PhD o ní 2025, kò sì ló sì ń jà fún regional. Torí Ọlọ́run ẹ, torí Ọlọ́run, nígbà tí ó ní opportunity tí wọ́n fún ẹ pé ṣé ká gba, a ní chance, a ní opportunity láti gba òmìnira, total freedom, kí wọ́n dẹ̀ sì ń jà tó kan fìlà mórí tó ní partial freedom náà la máa gbà. You have discussed with Tinubu, oh, we need to discuss with Aṣíwájú, we need Aṣíwájú. Wọ́n fẹ́ discuss pẹ̀lú Aṣíwájú, ọmọ orí street, ẹ tó gbà lórí street ní Illinois, ọmọ orí street, a compromise of the West, ni wọ́n fẹ́ discuss pẹ̀lú. Ara nǹkan tá à ń sọ nìyẹn. So when you see these people, wọn kò yé òye wọn o. Má rò yí pé torí pé ti ní PhD pé nǹkan tá à ń sọ yé wọn o, wọn gbọ́n o. Ńgbà tí Awólọ́wọ̀, bàbá wa Awólọ́wọ̀, bó ṣe dáa tó, ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé ordinary Nigerian police ló yẹ̀yẹ́ Awólọ́wọ̀? Ah, àwọn ọlọ́pàá wọ́n fojú Awólọ́wọ̀ hàn, wọ́n yẹ̀yẹ́ wọn gan ní. When you say you have a nation, you say you are controlling your own resources, but you can't control your own police, you can't control your own military, you don't have power over your border, you don't have power over your own total sovereignty. O dẹ̀ sọ wípé o dẹ̀ tún jà sí, o ń jà sí region, regional, in 2025. It is only a fool that will be fighting for one Nigeria. Tó bá ti ń gbọ́ one Nigeria, and who are the last set of people tó ń fight for one Nigeria? Àwọn èèyàn náà pọ̀ jù nínú àwọn èèyàn wa o. Àwọn màmá wa, àwọn uncle wa, àwọn àǹtí wa, àwọn bàbá wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa, wọ́n wà nínú category. They are the gullible people. Ṣe é ráwọn èèyàn yìí, àwọn ni gọ́ọ̀mẹ̀ntì, àwọn ni àwọn politician yìí, criminal politician yìí, tí wọ́n máa rá 5,000 fún wọn, máa fún wọn láǹkárá ọ̀pá márùn-ún, wọ́n máa rá gàrí, rice fún wọn pé kán lè dìbò fáwọn. Àwọn náà máa ń tàn wípé à, Nàìjíríà sì máa better, Nàìjíríà sì máa better. Ah, ọmọ, Àní mo sì rántí ní 1994, 95, 96, èmi gbọ́dọ̀ ń kù mí kan lérí àbí kan tó ń pè ní Bàbá Àṣàlẹ̀ nìbàdàn. Ibẹ̀ yẹn súnmọ́ òjè báyìí. Ah, as at then, as at 1995, a máa ń struggle ní láti àlejò oúnjẹ mẹ́ta mọ́jú lójúmọ́ three square meal. Ìwọ, ibo ló ti fẹ́ jẹ́? Ìwọ ò jẹ́ kẹ̀. Àlọ́kù mi máa ń pòwe kan gbà yẹn, á ní tó bá rí wọ́bú kó jẹ wọ́bú, á ní tó bá rí sọ̀bù kó jẹ sọ̀bù, á ní tó bá rí wọ̀bú kó wọ̀bú sọ̀bù kó jẹ wọ̀bú sọ̀bù. Mo wá dókùn mi, mo ní kí ni ìtumọ̀ òwe yẹn? Ah, ó ní tán bá ń pín ìrèké ládùúgbò, ó ní kó gbà kó jẹ, tán bá ń pín àdùn kó jẹ, gbogbo nǹkan tó bá rí máa fẹnu ẹgbẹ́ o, because kò sure o, tó bá rí ni kó jẹ o. Tó bá rí wọ́bú kó jẹ wọ́bú. Ńgbà yẹn printer, painter ló ń ṣe, a máa ń ṣe painting, ó máa ń kun mọ́tò, kun kankan lọ́nà géètì, àti máa jí lọ láàárọ̀. So àwọn mọ́tò bọ́ọ̀sì yẹn, tán bá ti gbára wọn ní géètì àbí lọ́nà Wo Road, wọ́n á wá gbé mọ́tò wa, ńlá máa kun, á máa fi body fill sí, àtàwa àti mẹkáníìkì àti panel àti gbogbo wa, àjọ máa ṣiṣẹ́ pa. Máa tí wọ́n bá fún wa lówó, màá wá sáré lọlé, màá lọ fún ìyàwó wọn lówó. Òyìn wá sí ọ, á wá sí ọbẹ̀ lúrú. Ṣé wọn mọ nǹkan tó ń pè lọ́bẹ̀ lúrú ṣá? Ìyá wa, I'm telling you something of 30 something years ago. So if somebody is telling you pé Nàìjíríà ṣe, Nàìjíríà ò lè dá, kò ń ṣe ní Nàìjíríà bàjẹ́ o, ó ti bàjẹ́ tipẹ́. Ah, there are levels to poverty o. Àjẹtú ǹjẹ́ òun mọ̀ pé bá a ṣe tòsí tó ń gbà yẹn, so tó mọ̀ pé àwọn kan tó wá tòsí jà wá lọ ṣá, kẹ́ lè mọ̀ pé a ti wà nínú ìyà tipẹ́ o. Tẹ́nìkan bá ń tẹ̀ Nàìjíríà máa da, irọ́ ni o, olóòbù ni wọ́n, irọ́ náà ń pa, wọ́n ń tẹ̀ ní o. There are levels to poverty. Àní mo rántí ọjà kan wà ní Mushin, wọ́n ń pè ní ọjà Ojúwòye. Ah, nǹkan kan ṣe jẹ́ n sáré gbé ẹ débẹ̀. Mo rántí some years ago, ọ̀rọ̀ tí mo tún fẹ́ sọ bí ọ̀rọ̀ 15 years ago ni o. So ìgbà yẹn mo ní ọ́fíìsì sí Mushin, àyàwó mi bá pè mí pé kí n rẹran bọ̀ o. Ah, mo wá kó lọ́fíìsì, ó pẹ́ báyà bíi 10 àbí bíi 10 p.m. àbí bíi past 10. Mo wá lọ sójú wòye. So láwọn boys kan wà lójúwòye yẹn, máa ń tẹran ẹ̀gbẹ̀gbẹ́ títì náà, máa ń tò sí alẹ́ náà, máa ń jáde. So tó bá ń lọ, tó ń lọ kó tó dé ákì lórúkọ junction yìí o, mo ti gbàgbé àwọn ọ̀nà yẹn, pedestrian bridge kan báyìí, wàá máa wò ó kó tó débi ọjà Awólọ́wọ̀ yẹn, wàá máa wo pedestrian bridge yẹn lọ́ọ̀kan báyìí kó tó débẹ̀. Làwọn boys yẹn máa ń tò, wọ́n máa ń tò sẹ́gbẹ̀ẹ́ títì báyìí. So n bá lọ bẹ̀ níjọ́ ìníjà ẹ̀ máa ṣẹlẹ̀. Ah, ìyá sákì àti ìyá kinní kan náà máa ń jàjà yìí. Kí ló fàjà? Nígbà mo gbọ́ nǹkan tó fàjà, ọmọ, ẹ̀rù bà mí. Èmi gan délé, mo tún ròyìn fún ìyàwó mi. Kí ló ṣẹlẹ̀? Sórí tó àwọn people yẹn tán bá ń tẹran yẹn, so mọ̀ yín pé nǹkan kan wà tán ń pè ní àsámẹ́gun ẹ̀. So rà àsámẹ́gun yẹn, ó sì àwọn èèyàn náà máa ń ra àsámẹ́gun, ó ní ẹran, ó tún wá ní egun díẹ̀díẹ̀. So ti yẹ. So wá ní nǹkan tán wá kó àtọ́ máa ń pè ní egun sàn. Sórí egun sàn yẹn, ìyẹn ò lẹ́ran rárá, kò lẹ́ran lára rárá, eegun lásán ni, just ordinary bone, eegun lásán ni. Tán bá ti gbé ẹran yẹn jáde báyìí, ó mọ̀, tán bá ti gbé ẹran jáde báyìí, eegun yẹn wàá ti rí báyìí, wọ́n á kàn rọra fi ọ̀bẹ wọn yẹn, wọ́n á kàn rọra fi yọ ni. So àwọn people yẹn, wọ́n máa ń ní bí abọ́ kan, wọ́n máa ń ní bí ike ọ̀dà yẹn àbí bí nylon kan máa ń gbé sábẹ́, ó máa ń wà lábẹ́ tébù wọn. So yẹ, so àwọn eegun yẹn, wọ́n á kàn máa jù síbẹ̀, wọ́n á máa jù síbẹ̀. Sórí tán bá wá tajà tán, tán bá ta gbogbo nǹkan tán lálẹ́, so wá regun yẹn, àwọn ìyá kan tí wọ́n máa ń tò sẹ́yìn wọn, wọ́n máa ń dó sẹ́yìn wọn, àwọn ìyá wọ́n á fi borùn sórí báyìí, wọ́n máa tò sẹ́yìn wọn, wọ́n á rí tí wọ́n máa kí wọn, àpẹ̀lẹ́ ọkọ mi o, ẹ̀pẹ̀lẹ́ o, ẹ̀pẹ̀lẹ́ ọkọ mi o. Wọ́n á ti tò sẹ́yìn wọn. Sórí táwọn yẹn bá ti tẹran tán báyìí, wọ́n á kàn gbégun yẹn fún wọn ní egun yẹn làwọn ìyá yẹn wọ́n á máa jà sí, wọ́n á máa pín, òun á gbé lọlé. Nígbà tí mo rí kí àwọn yẹn, so àwọn méjì wọ́n á ń jà ségun yẹn, ẹ ìwọ ló gbà lánàá, kíníkan kìnìkan ṣe bí wọ́n wá lánàá, ẹ o kò yẹ kó wálé ní kíníkan náà ń jà ségun yẹn. Eegun ẹran tán yọ làwọn kan ń pín, eegun ẹran yẹn náà máa kó lọlé ni wọ́n á lọ fi ṣe oúnjẹ fáwọn ọmọ wọn. Nígbà tí mo délé tí mo ròyìn fún ìyàwó mi, ṣé àmọ́ yín pé mi náà kí n tó lọ ra ẹran ní Ojúwòye láago 10 alẹ́, kẹ́ ẹ lè mọ̀ pé mi náà kò ń ṣe pé èmi náà kò ń ṣe pé mo wà ókè o, ṣùgbọ́n ọmọ sórí bí mi ṣe wà ókè tó, ìyẹn ló tún wá jẹ́ kí n mọ̀ pé there are levels to poverty. Irú wọ ẹ tàbí irú wọ tó jẹ́ pé eegun abẹ́ tébù yẹn náà fi bú ẹ̀ dàgbà ni wọ́n tún wá ń ṣe, ló tún wá ń ṣerú fọlọ́ṣèlú lání ká gba Yorùbá Nation lóní ayé irọ́ ni, aṣíwájú ni wọ́n máa lọ 2027. Orí pọ́n ti fọ ọpọlọ ẹ sínú òkun, orí pé ó yẹ kó ronú ayé ẹ. So I'm telling you all these stories kẹ́ ẹ lè mọ̀ pé èmi kọ́ ni ìyà ti ń jẹ wá, ìran wa ti wà nínú oko ẹrú. Àmì ń gé fún yín sẹ́, kò yẹ ká máa jìyà. Gbogbo àwọn tẹ́ ń pè ní àwọn professors wa, àwọn intellectual wa, àwọn elite wa, kò yé wọn, ẹrú ni gbogbo wọn o. Má gọrẹ o, yóò yé wọn o. Tẹ́ tún gbé débì kan, Ǹjẹ́ wọ́n mọ̀ yìí pé ìkan lára àwọn àgbà wa, bàbá olówó wa, almost 100 years, ó dẹ̀ gbé £10 million, ẹ̀ ó lóun gbé fún King's College nílùú ọba, ó lọ́ọ́ gbé fún wọn ní UK. Ọmọ Èkìtì, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èní ní 6/4/2025, 10:40 a.m. Central Time, CAM, Central America Time. Kò sí ọ̀nà tó wọ Èkìtì, gbogbo ọ̀nà tó wọ Èkìtì ò dá. Kò síná lẹ́kìtì, kò sómi lẹ́kìtì. Bàbá wa yìí kò lè gbé owó yìí ẹ́ pẹ̀lú connection kó sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé, "I want to do this thing"? Wọ́n á ní kó go ahead. Bó tiẹ̀ ń ṣe kó máa ṣe iná fáwọn ará Èkìtì, kó tiẹ̀ má ṣe.
Ẹ má bínú pé mo pause ọ̀rọ̀ tí gbogbo wa jọ ń gbọ́ lọ yẹn. Mo rí comment ẹ mo ẹ mo lọ sí comment section, mo rí ohun tí bàbá wa Mr. Kẹ́hìndé tí wọ́n sọ ńbẹ̀. Mo wá fẹ́ fèsì. Tí èmi àti ẹ̀yin sà, tí a bá ṣe tán, kò sí Ọlọ́run kankan tó fẹ́ gbé wa kúrò nínú òkùnkùn pupa kankan o. Ẹ gbàgbé pé Ọlọ́run kan kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò nínú òkùnkùn pupa o. Àwọn ọmọ Ísírẹ́lì dúró tán ni o. Gbogbo wọn sọ̀rọ̀ ara wọn di ológun ni o. Bẹ́ẹ̀ ni ẹ sà, kí èmi àti ẹ̀yin ká ṣe bí bàbá Akíntóyè. Ẹ wo, mo mọ̀ọ́mọ̀ lo picture bàbá yìí lálẹ́ yìí náà torí àjọṣe meeting kan lánàá. Mo wo bí bàbá yìí ṣe ń sọ̀rọ̀, ọ̀rọ̀ akin. Wọ́n lé bàbá yìí sí ẹ̀yìn odi. Bàbá yìí ò lè sunú ilé ara ẹ̀. Bàbá lọ ń yálégbé nílé ẹ̀yìn odi. Can you imagine? Kí ló wá ṣe èmi àti wọ́? Ṣé owó ni bàbá yìí ò rí jẹun ni? Ṣé ipò ni bàbá yìí ń wá nínú Nàìjíríà ní tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò lè fún? Ṣùgbọ́n bàbá yìí ní no sẹ́ẹ̀, àní òmìnira ni mo fẹ́ fún àwọn ọmọ káàárọ̀ òjíire. Bàbá wa, ẹ já gbàgbé nípa pé bóyá Ọlọ́run kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní òkun pa o. Àwọn ọmọ Ísírẹ́lì ṣe bí ológun ni o. Gbogbo wọn sọ̀rọ̀ àwọn di ológun ni o. Ẹ jẹ́ ká gbàgbé o. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá bá wa fèsì ogun Fúlàní o. Èmi àti ẹ̀yin àjọ múra tán ni. Ẹ wo ewu tí ń bẹ lórí bàbá yìí, kọ́ wá gbọ́ pé at the age of 90 years, bàbá kọ́lé, kò lè gbénú ilé yẹn nítorí èmi àti ìwọ. Èmi àti ìwọ tí bàbá yìí wá ń lo ewu orí láti máa jà fún náà la tún wá kóra wa jọ, ta tún wá ń da ṣọ́gùn rú, ta fi ìjà tí a fi ń da ṣọ́gùn ìrú. Ẹ já níbẹ̀rù Ọlọ́run o. Ẹlòmíì àtẹ̀tú sọ lọ, á tún sọ bọ̀, á tún ní bàbá yìí ẹ ó tún fẹ́ endorse ẹ Tinubu ni. Irọ́ ni bàbá ń pa fún yín. Can you imagine that? Ibo ni bàbá titi ẹ wà? Ibo ni bàbá tèmi wà? Láti ìgbà tí 1940 amalgamation ti expire, ibo ni èmi pẹ̀lú ẹ wà? Bàbá yìí wá ké pè wá, àwa jókòó, àbẹ̀sí ń da ìrìn àjò yìí tó yẹ kó ti smooth. Ká ní pé bí bàbá Akíntóyè ṣe gbé ìrìn àjò yìí dání ni àwa tó kù ṣe gbé dání, mò ń sọ fún yín, a ti bọ́ kúrò nínú oko ẹrú Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, tó o bá gbà mí gbọ́, ìwọ ló mọ̀, but ohun tèmi mọ̀ ni ní Israel tí gbogbo wọn á pariwo lẹ́ni. Jésù wa kọ́ wọn bí wọ́n ṣe ń jagun ni. Ẹ jẹ́ ká gbà fún Ìgbòho kí Ìgbòho kọ́ wa bí wọ́n ṣe ń ja ogun, ká lè gba ilẹ̀ wa kúrò lóko ẹrú. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run ọba á tì wá lẹ́yìn o. Àwa ò sọ pé Ọlọ́run ò sí o. Ọlọ́run á tì wá lẹ́yìn o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wa, èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé ìgbésẹ̀. Yorùbá nìkan kan ni Ọlọ́run ọba dá sí gbogbo àgbálẹ̀ ayé o. Ọlọ́run dá ìlú tó pọ̀, Ọlọ́run dá orílẹ̀-èdè tó pọ̀. Wáyé tá a fi jẹ́ pé Àwa nìkan ni Ọlọ́run ọba wa jagun fún. Ọlọ́run máa tì wá lẹ́yìn ni o. Ọlọ́run ó máa tì wá lẹ́yìn ni. Kò ń ṣe pé a máa sọ pé Ọlọ́run tó kó ọmọ Ísírẹ́lì kúrò ní àwa fúnra wa tí a bá ṣe tán, a máa sọra wa di kíni? A máa sọra di ológun. Bẹ́ẹ̀ ni. Ẹ já máa enjoy bàbá yẹn lọ bí a ṣe ń gbádùn bàbá yẹn lọ látẹ̀kan. Ẹ já máa gbádùn wọn lọ. Ẹ bá wa share ètò, ẹ jẹ́ kó
Kí náà yẹn máa tàn for 12 hours, kó jẹ́ pé òun ló ṣe directly, £10 million máa parí ẹ̀, because kò ń ṣe iṣẹ́ táwọn ìjọba gbé jáde, òun ló máa gbé jáde. Kó wá àwọn contractor kan ṣe, tàbí kó ní òkè òun tí ẹ fẹ́ ṣe ọ̀nà sí gbogbo ìlú òun, £10 million yẹn máa parí ẹ̀. Tàbí kó ní rárá, kò sí omi lẹ́kìtì, òun máa ṣe omi ìkàndú, ó lè ṣe tó jẹ́ pé omi ó máa yọ ní gbogbo ilé Èkìtì, kó ṣe fún gbogbo wọn, tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn máa rántí ẹ̀ pé àwọn bàbá wa lágbájá báyìí ló ṣe omi báyìí sílùú, kókó orúkọ ẹ̀ sí gan, ká máa sọ pé ẹ afẹ́ water, afẹ́ light ni. Ṣùgbọ́n kí la rí? £10 million, ó lọ gbé fún òyìnbó aláwọ̀ funfun tó kó ìran bàbá bàbá rẹ̀ lẹ́rú. King Charles àwa lọ sí school yẹn, wọ́n wá ní, "Yeah, we receive some fund from Nigeria." Àwa ní, "Ah, Nigeria, ah, àwọn tí grandma mi kó bàbá bàbá wọn lẹ́rú nìyẹn." Ọmọ ẹrú ó ti kówó padà wálé. For you to know pé òye òye àwọn people wa o. Ìran bàbá wa yìí sì wà nínú ìgbèkùn, a wà nínú oko ẹrú, a wà nínú movement yìí, ala ń wá owó. Èmi tí mo ń ṣiṣẹ́ pàáwà, mo tún wá ń struggle láti fowó sílẹ̀. Èèyàn kan nínú wa dẹ̀ ní £10 million. Àní mo ń sọ fún yín sẹ́, gbogbo owó tá a fi máa jàjà ẹ parí, inú Nàìjíríà bẹ́ẹ̀ náà ló wà. So if you are waiting for this our elders or some of these our elite, ọmọ òye òye wọn o. Ẹrú, ah, ẹrú will do everything possible to satisfy his enslaver. So Amẹ́ríkà lèmi wá, Amẹ́ríkà ń gbowó wọn lọ síta o. Ṣé o mọ Jeff Bezos tó ní Amazon, right? Ìyàwó ẹ̀ kan wà, Makanso àbíkítẹ lórúkọ ẹ̀. Ó divorce ẹ̀ some years ago, maybe like 2 years or 3 years ago, ṣó yẹ? So tán bá dé divorce ń bì, ah, settlement wọn máa ń high gan. Ṣó mọ̀ yín pé nígbà tí woman yẹn gba owó, ṣó yẹ, ó gba owó, she got money, she got settlement round into billions of dollars. Ọmọ owó yẹn ó dẹ̀ ń pín káàkiri, kò pín jáde o. Inú Amẹ́ríkà náà, school tó ọmọ tèmi ń lọ, GPISD, $16 million ló fún wọn pé kàn fi máa fún wọn lóúnjẹ, kàn fi máa tọ́jú wọn, pé people, àwọn tó jẹ́ pé àwọn parents wọn lówó dáadáa, they are less privileged, pé kàn fi máa fún wọn lóúnjẹ, kàn fi máa. $16 million ló fún school tó ọmọ tèmi lọ, district school ọmọ tèmi, $16 million. Bó dẹ̀ ṣe pín káàkiri nìyẹn. Kò máa kówó yẹn kó lọ sí China, kò máa kó lọ sí Europe, ó ná sínú Amẹ́ríkà náà ni. Dọ́là ó sì wà ní GPISD, wọ́n sì máa ń sọ pé ẹni báyìí ó fáwọn olówó báyìí. Kẹ́ ẹ lè mọ̀ wípé ẹrú ni àwọn èèyàn wa, òye òye wọn o. So tó bá wà nínú movement yìí, tó yẹ yí ẹ tó wà níbẹ̀, tó wá ń dàbí pé ẹ kíní kan, ọmọ má ro ò mọ nǹkan tó lọ́n ṣe fún ẹ, àánú lórí gbà o. And let me tell you, orílẹ̀-èdè wa máa gbà, má gọra ẹ̀. Alẹ́ mi sọ fún ẹ, mo ti ṣàlàyé nǹkan kan nínú previous audio mi ní nǹkan tó ń pè ní lérèwé. Sórí léèwé yẹn sẹ́ ẹ́, nǹkan yẹn ni ṣóyẹ bọ́ ò tí ì sanwó ẹ̀ tán. So ìjọ tó bá ní tọ́rọ̀ wàá mú lọ, ìjọ tó bá ní kọ́bọ̀ wàá mú lọ. Èmi ń sọ fún ìwọ tó ń gbọ́ mi sẹ́, Yorùbá Nation is on layaway presently. Torí ẹ̀ ló ṣe sọ sórí, tó bá jẹ́ pé tọ́rọ̀ ló ní, tó bá jẹ́ pé kọ́bọ̀, ìwọ fi sílẹ̀ sínú movement yìí. Ẹ̀ tí kò kì bá la fẹ́ ra drone, ìwọ dẹ̀ contribute owó, ìwọ fi sílẹ̀ tọ́rọ̀ kọ́bọ̀ tó bá ní, máa fi support movement yìí. Ṣòye kò nídìí kó o gbé 1 billion wá, má worry, ànídìí 1 billion ẹ, $10, ìwọ fi sílẹ̀. Ẹ 200, ẹ 100,000 ní 200, ìwọ fi sílẹ̀. Ó níṣẹ́ tó máa ṣe. Ẹ tí wọ́n bá náà fẹ́ gbàdúrà, tó bá jẹ́ pàdúrà ni wọ́n lè gbà, ṣòye, ìwọ olówó, ìwọ lè gbàdúrà yẹn kó fi máa ran movement yìí lọ́wọ́. Ẹ tó bá jẹ́ pé kí wọ́n sọ fáwọn èèyàn ni, ẹ tó bá jẹ́ pé ẹnu náà ni ìwọ máa ṣe tiẹ̀, ìwọ náà ń san owó níwọ̀nba tó o ní sódà kí ìrìn kó fi lè gba ìtúsílẹ̀ nínú ìdè ni.
Gbogbo àwọn tá a pè ní intellectual wa, má dá tí wọ́n bá ń sọ̀rọ̀ lórí TV, má fọ́ o. Nǹkan tí Kọ́lá máa jẹ ní Kọ́lá ń wá o. Má wò pé torí pọ́n ti ro, wọ́n ti wọ suit pé wọ́n gbọ́n, wọ́n gbọ́n, òye òye wọn o. Nǹkan tí Kọ́lá máa jẹ ní Kọ́lá ń wá o. O tí ì mọ APC o, Tinubu o tí ẹ lè fi politics, ẹ lè fi win Tinubu o. Ó máa sponsor ẹ tó four, ó tún máa sponsor against. Tó bá láwọn èèyàn méjì nínú TV tán jà, "This government is bad," èmi àmà ní, "This government is good." Government ló sponsor àwọn méjèèjì. Má gọrẹ o. Àlọ́ rẹ tèmi ẹ lecturer ni. Ngbà tá a wà ń sọ, bọ́bọ́ yẹn graduate pẹ̀lú 2:1 strong, kò sọ dárí 2:1. So láwọn 2:1 kan wà kan tí wọ́n máa ń pè ní strong 2:1. Tá a bá fẹ́ pè wọ́n, à ń pè àwọn yẹn ní 2:1 lásán. Strong 2:1, strong 2:1, lecturer ni ọmọ. Ah, nǹkan kan ní Naija o. Mo rántí àní 40,000. Ṣé ọmọ kan tó ń pè ní ₦40,000 ṣá, like $25, $25 or thereabout, eh? Ordinary 40 every now and then, ordinary 40,000, eh? Mo rántí, ah, ordinary 40,000 tí mo send sí ngbà kan, ah, àló ó tún send mi message, ó tún ṣe audio, "Ah, thank you so much." Kí ni mo wò pé, ah, mo dẹ̀ fẹ́ lè máa sunkún pé, ah, ah, bọ̀bọ̀ yìí ní brain gan. Ṣùgbọ́n Nàìjíríà máa ń ba yéèyàn jẹ́ ni. Nàìjíríà máa ń ba yéèyàn jẹ́. So irú ọ̀rẹ́ mi yẹn tó jẹ́ lecturer yẹn, irú ọ̀rẹ́ mi yẹn ẹ́, kí Tinubu wá fún ní bíi 10 billion, kó wá ní kó lọ sí Arise TV, pé kó lọ sọ̀rọ̀ nípa APC, ó máa máa sọ, ah, gbogbo ẹgbẹ́ òyìnbó gan, ó máa máa sọ fún ẹ lórí TV pé, "We need to die for Tinubu. What are you talking about? We need to die." Tó bá rí gbogbo wọn tán pariwo lórí TV bí ìpọ́n fẹ́ jàgbẹ́ lọ ní, "This government, how can you be blaming me?" Má dá wọn lóhùn, olóògùn ni wọn o. Ìtàn máa jẹ náà ń wá káàkiri, ìyí tí Kọ́lá máa jẹ ní Kọ́lá ń wá. Everybody is trying to survive. Brother mi, sister mi, ẹ jẹ́ ká gba country wa o. Ṣé ẹni tá a bá gba orílẹ̀-èdè wa ẹ ní ìrọ̀rùn lè dẹ́ bá gbogbo wa. We have no reason to be begging. Gbogbo nǹkan tí Ọlọ́run ṣe fún wa ní ilẹ̀ wa, ó tó wa jẹ, àlè jẹ tán. Ṣé ẹni gbogbo ọjà kíní kankan àní díẹ̀ ṣó yé ẹ, àní díẹ̀ lórí ilẹ̀ tí Ọlọ́run dá ẹ sí yẹn. Gbogbo nǹkan tó fún máa jẹ́yàn láyé, ó wà níbẹ̀. The world has gone, the world is moving. Nígbà tí mi sọ pé we are like more than 100 years behind the rest of the world in 2025, ànínà àlómi àlọ́nà tó yẹ kí gbogbo akátètè gba orílẹ̀-èdè wa, ká jókòó bá a ṣe máa develop orílẹ̀-èdè wa, bá a ṣe máa wọ production line and manufacturing lines. Kò ń ṣe àwa ló yẹ ká jókòó ká máa bá Fúlàní decide yẹn gbọ̀n ibi lẹ máa kó màálù gbà, ẹ má kó màálù gbọ́nú oko. In 2025, a ní business pẹ̀lú Igbo, a ní business, kò sí nǹkan tó jọ kàn wá papọ̀. They will have been better being a neighbor of ours. Ẹ̀yin èèyàn mi, ẹ dìde o, ẹ má gọra yín. Kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Tó bá ti réyàn tó ń tọ́ wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, kò ti mọ̀ pé criminal ni o. It's either the person is a criminal, a criminal intent, a foolish person or a gullible individual. Ẹ má gọra yín o. Yorùbá nation, there is no person, there is no stopping, there is no going back. A máa gbalẹ̀ wa, orílẹ̀-èdè wa dẹ̀ máa fine gan, ìlú wa máa fine gan. Ah ah, má wọ̀, má sì díẹ̀ débẹ̀ díẹ̀ díẹ̀ ni, ìlú wa máa fine gan o. Má gọra ẹ o, má gọra ẹ o. Always remember, Yorùbá nation, lẹ́yìn ẹ̀ Yorùbá nation náà tún ni á dára fún wa. Ẹ ṣé gan. God bless you.
It's very clear. We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962, there was a massive problem in Nigeria when Awolowo was arrested. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was a Yoruba meeting of elders called the Yoruba Leaders of Thought. We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 12 election. Sijuade, the former Ooni, spoke and said Yoruba should go ahead and conduct an election. We did. It led to nothing. The same thing happened 1998, just before the handover to the democratic elected government. Yoruba did not want to go for anything like Nigeria again. But then it failed. Look at where we are. Yoruba has been losing ground since 1914, and we are just tired. We are not for restructuring. It's too late for restructuring in Nigeria. It's too late for sovereign national conference. It's too late for resource control. What we want now is Oduduwa Republic. And we are very categorical about that. We have made that very clear. We have made declarations.
And we are very serious about our demands. Every region just go to its own tent. Yoruba wants to be on its own because the problem that Yoruba has is Nigeria. Nigeria is the problem, is the impediment to Yoruba development, is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa látẹ̀kan. Màá tún brief ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan sí. Ìwọ tó bá sì tún fi bàbá àgbàlagbà yẹn, bàbá 90 years, bàbá emeritus Adébánjí Akíntóyè, tí o bá sì ń fi bàbá yìí ṣeré this time around, ó yẹ kó ti mọ̀ pé ewu orí á bá ẹ jà o, ó yẹ kó mọ̀ o. Because a need láti consider bàbá yìí, nítorí pé bàbá yìí, bàbá tí ó yẹ ká consider ìrìn àjò tí bàbá yìí ti ń rìn láti year 2020 títí wá di àsìkò yìí. A ti rí ìgbà tí Nigeria government lọ bà ilé bàbá Akíntóyè jẹ́. Kódà wọ́n tún lọ bà ilé ọmọ wọn náà jẹ́. Wọ́n ti lépa ẹ̀mí bàbá títí títí títí. Ẹ wo ibi tí bàbá ń gbé. Bàbá fún ara ẹ̀ kọ́lé sínú orílẹ̀-èdè Yorùbá yìí. Bàbá kọ́lé, bàbá ò lè gbénú ilé tán gbé, tán kọ́ fún ara wọn. Wọ́n wá lọ di ayálégbé nílùú Kútọ́nù láti lè fara pamọ́. Ǹjẹ́ ó wá tọ́ sí èmi àti ìwọ láti wá máa sọ wípé ohun tí bàbá yìí gbé dání, ìjà la fẹ́ máa fi dàrú? Ǹjẹ́ ó tọ́ sí wa? Kò tọ́ sí wa o. Ẹ jẹ́ á níbẹ̀rù, nítorí pé èmi á máa béèrè lọ́wọ́ ẹ, màá dẹ̀ máa béèrè lọ́wọ́ ara mi. Níbo ni bàbá titi ẹ wà? Níbo ni bàbá tèmi wà? Láti ìgbà tí bàbá yìí ti gbé ìrìn àjò yìí dání, látàyè Awólọ́wọ̀. Ẹ já rò ó, ẹ já rò ó lẹ́ẹ̀mejì. Ìlú tí ò bá ti ní olórí, ìlú náà ò lè tòrò. Olórí tí Ọlọ́run bá ti yàn fún wa yìí, ohun tó bá ti ní ká ṣe, ẹ já gbà sí lẹ́nu. Ẹ já gbà, ẹ já gbà bẹ́ẹ̀. Ohun tí bàbá yìí bá ti sọ, ẹ já gbà bẹ́ẹ̀. Ewu orí bàbá yìí ní kẹ́ wò, kẹ́ dẹ̀ wò tọjọ́ orí bàbá yìí. Nítorí pé tí èmi àti ìwọ tí a bá gbé ìrìn àjò yìí dání, bí bàbá yìí ṣe gbé dání tán yìí, a ti kúrò nínú gbogbo ibi tá a ṣe wá, a ti kọjá lọ sínú ibi tá à ń fẹ́. Tí a ti wá máa celebrate bàbá yìí. Bàbá yẹn ni tó yẹ ká sì celebrate ni kí bàbá tó jáde láyé. Ẹni tó yẹ ká sì celebrate at least. Ọlọ́run ló ní gbogbo nǹkan lọ́dọ̀, but at least 10 years Ká sì máa fi celebrate bàbá yìí pé, ah, bàbá wa, bàbá dáadáa, bàbá dáadáa. Ní mo mọ̀ pé Ọlọ́run ọba máa bá mi lọ́ra ẹ̀mí bàbá. Rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run ọba. Mo mọ̀ pé Ọlọ́run ọba máa bá mi jẹ́ kí bàbá lo 100 plus ilé ayé. Àṣẹ Èdùmàrè. Bàbá dáadáa, bàbá tó mọyì ọmọ. Professor mélòó ló ka ìwé tí bàbá yìí kà nílẹ̀ Yorùbá tó lè ṣe nǹkan tí bàbá yìí ṣe? Ẹ já bira wa. Professor mélòó ló lè ṣe? Mo wo àwọn history ìyàwó bàbá nígbà tá a ṣe burial ìyàwó bàbá. Mo wo àwọn history ìyàwó wọn. Ah! Wọ́n pé, eh? So ìyá yẹn ti ń ja ìjà yẹn, ìyá yẹn àti bàbá yẹn wọ́n ti ń ja ìjà yẹn bọ̀ láti ọdún yìí. Ẹnu yà mí lọ́jọ́ yẹn pé bàbá, ẹ gbìyànjú, àtẹ̀yin àti ìyàwó yín. Mò ń wo bàbá lórí ìjókòó belé wá, mi ì mọ bí ìbá ṣe dùn tó ká ní pé inú orílẹ̀-èdè tiwa láti wà lọ́jọ́ yẹn. Torí pé mò ń wo bàbá belé, as in, inú mi dẹ̀ ń dùn pé, ah, bàbá dáadáa lélẹ̀. Bàbá dáadáa, òun ni bàbá Akíntóyè jẹ́. Bàbá tó yẹ kéèyàn máa fi irú wọn tọrọ. Ẹ já wo ti ewu orí o, mò ń sọ lẹ́ẹ̀kan sí o. Òun ló jẹ́ kí n mọ̀ọ́mọ̀ lo fọ́tò bàbá yẹn lálẹ́. Ẹ já ṣe ohun tó tọ́. Bẹ́ẹ̀ ni, the great father of our time, long life. Ẹ̀mí bàbá máa gùn. Bàbá kó wa délẹ̀ ìlérí lágbára àṣẹ Èdùmàrè. Lágbára àṣẹ Èdùmàrè. Gbogbo ìmọ̀ ọ̀tá, gbogbo ìmọ̀ Fúlàní, gbogbo ohun tí wọ́n ní bóyá ẹ̀ka ni wọ́n ní wọ́n máa ń kó lọ wá sínú igbó ní Sókótó. Mo gbà ládùrá yìí pé lágbára àṣẹ Èdùà. Àná ni àwẹ̀ àti àdúrà náà tí ó parí. Mo gbà ládùrá sẹ́ pé lágbára àṣẹ Èdùmàrè, ọba mi Èdùmàrè á ba iṣẹ́ Fúlàní jẹ́ lórí Yorùbá. Gbogbo ìmọ̀, gbogbo ìmọ̀ ọ̀tá, gbogbo ìmọ̀ èké, gbogbo ìmọ̀ olóṣèlú, lágbára àṣẹ Èdùmàrè, Ọlọ́run ọba máa bá mi bàjẹ́ láti àsìkò yìí lọ. Ọmọ tó ní ìyá òun ò ní sùn ni, òun náà ò ní fojú kan korun. Bẹ́ẹ̀ ni, gbogbo yín tẹ́ bá ti ní ẹ̀ ní jẹ́ kí Yorùbá bọ́ kúrò lóko ẹrú, tẹ́ sọ pé àríjẹ rídìí ìbàjẹ́ lẹ̀ máa fi da ìrìn àjò rú. Tẹ́ ní ẹ̀ ní fi ọkàn kan, tẹ́ dẹ̀ pera yín Yorùbá, ọ̀run àrè máa bọ̀, ọba mi Èdùmàrè á bá mi rán yín lọ. Bẹ́ẹ̀ ni. Ẹni tó bá jẹ́ alábọ̀dé tó bá kú, kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀. Nítorí pé orílẹ̀-èdè la pè é, a lè torí ẹni ẹyọ kan ká máa fi ẹ̀mí ọ̀pọ̀ gbogbo ìlú, ká wá máa fi ẹ̀mí gbogbo ìlú wéwu.
Ohun tí Fúlàní tó ń fún wa jẹ tí ìmọ̀ wa ò fi ṣọ̀kan, mo gbàládùra láti èní lọ sẹ́ẹ̀, mo ní kó bàjẹ́. Èèwọ̀ tí Fúlàní ń fún wa jẹ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ wọn là ń jẹ. Ta ló mọ nǹkan tó ti ń ṣe sí? Mò ń sọ̀rọ̀ pẹ̀lú ìwọ̀nba ọgbọ́n díẹ̀ tọ́lọ́run fi fún mi ni o. Ó dẹ̀ máa yé àwọn tó yé. Àwọn ibi tí Fúlàní parí iṣẹ́ sí nìwọ̀nyẹn. Bẹ́ẹ̀ ni, the more. Ah, bàbá mi, ẹ káalẹ́. Adébánjọ, bàbá dáadáa. Mi ní dárúkọ ìlú tẹwà. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ẹ káalẹ́ sà. Ah, ok. Ìránṣẹ́ Ọlọ́run, Mr. Prophet John. Prophet John ni wọ́n, ọ̀rẹ́ ìránṣẹ́ Ọlọ́run dáadáa. Ẹ káalẹ́. Báwo lọ̀wọ́n èèyàn wa ń bẹ̀ o? Èèwọ̀ tí Fúlàní ń fún wa jẹ ó pọ̀. À ń jẹ tòmátòsì wọn. Ta ló mọ nǹkan tán tí ń ṣe sí láti ọ̀hún? Màálù wọn wà ńbẹ̀. Ẹ̀wà wọn wà ńbẹ̀. Gbogbo ohun tí a dẹ̀ ń sọ yìí kò kọjá nǹkan tó yẹ kí àwa fúnra wa máa produce. Ó wá di pé tá bá ti jẹ tán, tá bá ti jẹ àwọn nǹkan wọ̀nyí tán, á wá di pé kí bàbá àtọmọ kó wá máa kọjú ìjà síra wọn. Á wá di pé in fact, àwọn tí ọ̀rọ̀ tí mò ń sọ yìí tó yé, ó yé wọn o. Fúlàní ń ṣe àwọn iṣẹ́ burúkú, àwọn iṣẹ́ tí a fi ní gbọ́ra wa yé. Fúlàní ń ṣe wọ́n ń ṣe fún ọmọ Yorùbá o. Àwa ni ká jí. Ká bẹ̀rẹ̀ sí ní ba iṣẹ́ wọn jẹ́ láti orí ìran tí a wà yìí, kí ìmọ̀ràn Fúlàní, ète wọn àtọ̀wọn àti British kó di asán lórí Yorùbá. Òun la ṣe ń sọ fún yín, ìrìnàjò ń ṣe ìrìnàjò ọjọ́ kan. Ilẹ̀ Yorùbá kò jẹ́ gẹ́gẹ́ bí one local government. Kò ń ṣe ìrìnàjò ọjọ́ kan o. Tó bá jẹ́ pé ìrìnàjò ọjọ́ kan ni, ó ṣeé ṣe kí bàbá Awólọ́wọ̀ rí ṣe kán tó jáde láyé. But kò ń ṣe ìrìnàjò ọjọ́ kan. But mo gbàládùra pé bàbá tó ti ní owú funfun tí ẹ̀ ń wò lójú àwòrán wa yìí, mo gbàládùra pé bàbá yìí máa kó wa délẹ̀ lérí sẹ̀. Lágbára àṣẹ Èdùmàrè. Lásìkò tí a nílò bàbá yìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, bàbá a ní fi ń ṣe àwátì. Àtẹ̀yìn àti Ìgbòho Òòṣà àti Mr. Ọláyọmí Kóìkí àti àwọn ìgbìmọ̀ yín tí ẹ jọ ń ṣe àti gbogbo ajìjàgbara pátápátá, àtẹ̀yìn àwọn fans wa tí ẹ fi òótọ́ inú tí ẹ fi ń ṣe, tí ẹ fi ń rin ìrìn àjò yìí. Mo gbàládùra pé àjọ máa délẹ̀ lérí ni lágbára àṣẹ Èdùà. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàtàárọ̀, àkókò lè dà. Elédùmarè á mú wa dé ilẹ̀ ìlérí o. A ní ṣílẹ̀ tẹ̀ o. A ní ṣílẹ̀ tẹ̀. Lágbára àṣẹ Èdùà.
Èmi àti ẹ̀yin, nígbà tá a bá délẹ̀ lérí, wọn ò ní fi wá ṣe àwátì. Odò á gbè wá, ọ̀dàlẹ̀ nìkan ni ò ní gbé o. Àṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó bá ti ń dalẹ̀ Yorùbá, ilẹ̀ á máa kọjú ìjà sí wọn. Gbogbo àwọn tó bá ti ní wọ́n á máa ní wá lára, ilẹ̀ á máa kọjú ìjà sí wọn ní lágbára àṣẹ Èdùmàrè. Mo fi àsìkò yìí, mo fi sọ fún Ìyá Dára àti Yorùbáwùyí. Tẹ́ bá rẹ́ni tó bá send program mi dé ọ̀dọ̀ wọn, ẹni kó forward ẹ̀ débi tí mo ti sọ̀rọ̀ yìí. Èèwọ̀ tí Fúlàní ń fún wa jẹ, òun náà ò jẹ́ ká gbọ́ra wa yé o. But àwa fúnra wa, ẹ jẹ́ ká lo wisdom. Ẹ má jà bára wa jà mọ́. Ẹ já lo wisdom wa. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Lẹ́ẹ̀kan sí, mo kí ọ̀gá wa pàtàkì, Mr. Ọláyọmí Kóìkí. Bó tẹ̀ ṣe jẹ́ pé orí yín báyìí ló ń di ẹ̀bí ńlé, ṣùgbọ́n ẹni tó bá yé á mọ̀ pé media tiwa yìí ló kọ̀ jẹ́ agbẹnusọ fún ìrìnàjò tá a gbé dání yìí. But àwa kọ́ ló máa pick a date gẹ́gẹ́ bá ṣe ti sọ sẹ́yìn. So a ní ìdá tún padà sẹ́yìn mọ́. Wá kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé gan tí ẹ ti darapọ̀ mọ́ wa látẹ̀kàn. A ní rí jù báyìí lórí ètò fún tèmi. Àwa la máa wà o, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ni a sì máa bá. Owó tí ẹ fi ń ṣe data, ọwọ́ tí ẹ fi ń tẹ̀, tí ẹ fi ń ṣe, tí ẹ fi ní ọ̀dọ̀ tiwa ìṣá lẹ fẹ́ máa gbọ́. Mo gbà ládùrá pé ọwọ́ náà ẹ̀ ní fi gbọ́mọ sí o. Ọlọ́run ọba Èdùmàrè á mú wa délẹ̀ lérí. Bẹ́ẹ̀ ni, bàbá nìkan ló lè fún wa ní date. Kò ń ṣe Mr. Koiki. Ohun tí wọ́n bá ní kí Mr. Koiki sọ ni wọ́n máa sọ síta. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí right táwọn náà ní, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọ́n wá lè add sí, wọ́n lè add nǹkan kan sí gẹ́gẹ́ bí ọgbọ́n orí wọn as a media. Wọ́n lè add nǹkan kan sí, but gbogbo ohun tó sì ṣẹlẹ̀ yìí, ẹ já gbọ́ra wa yé, kẹjá tẹ̀síwájú, ká focus ibi tá à ń lọ. Ibi tá à ń lọ ò jìnnà, ibi tí a kò fẹ́ yà, òun ló pọ̀. Ẹ ṣé o fún gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ẹ ṣé gan ni. Ẹ ní jábọ̀ o, àní wá yín tì o.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they Never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán, wọ́n pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wálé gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bugbá yín jẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
À ń gbé sò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á dẹ̀dẹ̀ ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kàngi oko lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ̀dí kẹta.
Koiki Media, àwọn ní bàbá.
A dúró tán, a tún pèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ jẹ́ tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ jẹ́ tí ẹ gbọ́ ètò tó kojú owó.